Òṣèré Làlá tí orúkọ ẹ̀ ń jẹ́ Muyideen Ọládàpọ̀ ló ń fi ìyáàlú ṣe àpọ́nlé fún ọba orin Saheed Òṣùpá Saridon P. Lára àwọn àkíyèsí kan tá a rí nípa Làlá, yàtọ̀ sí pé ó lẹ́bùn tó pọ̀, ó jẹ́ òṣèré, ó sì tún lè lùlù. Ó fẹ́ràn ìwé kíkà, òun ló fà á tó fi lọ gba masters degree ní ọdún 2022, tó sì pinnu láti ka ìwé sí i lẹ́yìn masters tó gbà. Ọmọ àtàpàtà dìde ní Làlá, kò sì fi iṣẹ́ ẹ̀ ṣeré rárá, bẹ́ẹ̀ ni kò fi ìwé kíkà ṣeré. Ọ̀rọ̀ iṣẹ́ eré tíátà rẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé pẹ́ẹ́lí ní 1992 ńgbà tó darapọ̀ mọ́ Dagunro Theatre Group, tí Ọlọ́run sì ti ràn án lọ́wọ́ láti kópa nínú àwọn fíìmù lóríṣiríṣiríṣiríṣi. Nínú fọ́nrán yìí lẹ ti máa rí bó ṣe ń fi ìyáàlù tó fi ń pọ́n Òṣùpá Saheed lé níbi ayẹyẹ kan. Ẹ máa gbádùn fọ́nrán yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Lẹ́nìí ló tún fẹ́ ṣe fún yín tó ṣe lọ sẹ́kọ̀ọ́, ó tún fẹ́ ṣe fún yín.
Òṣèré Làlá ló ń pọ́n Saheed Òṣùpá lé níbi ayẹyẹ kan yìí. Òṣèré Làlá ló ń pọ́n Saheed Òṣùpá lé níbi ayẹyẹ kan yìí.
Saheed Òṣùpá tí Làlá ń pọ́nlé nínú fọ́nrán yìí náà, òun náà ò kéré nínú music industry. Ọba ni, ọba orin ló jẹ́ tó sì jẹ́ èèyàn kan náà tí ó máa ń pọ́n àwọn èèyàn lé. Ìgbà kan náà la rí tóun náà ń pọ́n Wàsíù Àyìndé lé pẹ̀lú pé àwọn ọmọlẹ́yìn wọn ń sọ oríṣiríṣi nípa ipò wọn ní music industry. Ọlọ́run ló ń gbéyàn ga, ẹni tọ́lọ́run bá sì gbéga, kò sẹ́ni tó lè já wálẹ̀. Àwọn olóye wọn ní ohun èèyàn lóhun Ọlọ́run. Ọ̀pọ̀ èèyàn ló fìmọ̀ ṣọ̀kan wípé ọba orin ni Saheed o, bó tiẹ̀ jẹ́ pé àwọn kan sì tún gbàgbọ́ pé Alhaji Wasiu Ayinde lọ́ba Fuji. Nínú fọ́nrán yìí náà láti rí òṣèré Làlá tó ń pọ́nlé mẹ́sàn-án mẹ́wàá pẹ̀lú ìyáàlù tó jẹ́ ohun ìwúrí fún Yorùbá music industry àti theatre industry. Pẹ̀lú ohun tá a rí nínú fọ́nrán tó ṣẹlẹ̀ láàrin Làlá àtòṣùpá yìí, ó fi hàn dájú pé Saheed Òṣùpá jẹ́ ẹni tó kó mọ́ àwọn èèyàn mọ́ra àti àwọn èèyàn sì fẹ́ràn rẹ̀ lọ́pọ̀lọpọ̀, tóun náà sì fẹ́ràn ìrẹ́pọ̀ pẹ̀lú àwọn èèyàn. Kí lè ròyìn ẹ̀yin èèyàn wa lórí fọ́nrán tẹ́ ẹ rí yìí? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.